Ayé, ayé tó tó. Ayé, ayé, ayé àkàmàrà. Àti wáyé òṣòro, àti gbáyé ní nǹkan. Ayé, ayé tó tó. Àìrìnjìnà láìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Mo rìnrìnrìn, mo rí bí wọ́n ti fa abẹ́rẹ́ gúnyán.
Àfi sùúrù, wọ́n ti award ẹ̀ fẹ́ lómi jàre. Wọ́n fún wa. Yeah, àwa kọ́ ló fún. Wọ́n fún wa.
Kí ló ń ṣẹlẹ̀?
I don't know.
Kí ló sọ pé ó dé? Mo rò pé ó ní pé tẹ bá ti settle wọn ní gbogbo àwọn tó yẹ kẹ́ settle, pé wọ́n máa fún yín.
Yeah, we did. I settle wọn now. But ó dàbí pé àwọn tí wọ́n award ẹ̀ fún òbí tí wọ́n gbójú tiwa lọ. So dẹ̀ mọ̀ pé nǹkan tọ́rọ̀ country dá nìyẹn, so kò ń ṣe pé bóyá ẹni tó mọ̀ ṣe, ẹni tó máa rówó lórí ẹ̀, ẹni tó máa fún wọn lówó. Mo gbá gbogbo ìyànjú bọ̀, kò work. Kò sú mi, ibi tọ́rọ̀ dé dúró náà nìyẹn. Mo bá ní kò sú mi, mo ń parọ́ ni. Mo mọ̀ nǹkan tá a fẹ́ ṣe. Last hope mi dẹ̀ nìyẹn.
Oh no. Is life so difficult? Mo ń rò pé bóyá ká dẹ̀ sọ fún popsi mi. Bóyá wọ́n lè ní help tí wọ́n lè render.
Popsi wo?
My dad.
Oh, ṣe kúkú pé wọ́n kọ́ máa bọ̀ ọ́nú ilé, kọ́ máa wá gbé pẹ̀lú wa, kọ́ lè máa rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ah.
No, no, má wulẹ̀ ṣe àhà kan pé bàbá ẹ̀ pé kọ́ máa bọ̀ ọ́nú ilé pẹ̀lú. Kò funny now. Because ká tó sọ nǹkan wá sọ pé ṣé kí n kúkú pé popsi mi. Jọ tọ́rọ̀ bá ń lọ láàárín ọkùnrin àti obìnrin, èèyàn gbọ́dọ̀ máa sọ pé jẹ́ kí n pe bàbá mi kí n fẹjọ́ sùn. Kó lè rí nǹkan tó ń ṣẹlẹ̀, kó lè rí bí ẹni pé ọ̀lẹ ni nà, kò fẹ́ kọ́kọ́ ṣe. Okay, kò tó fọ́kọ, kò tó fẹ́ yàwó, kàn fẹ́ yàwó sínú ilé ni.
I don't like
Kò lè dá yàwó bọ́, kò níṣẹ́.
Ah, It's not that bad.
No, ìtumọ̀ ẹ̀ nìyẹn now.
It's not that deep. Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí now?
Tó bá tún fẹ́ deep ńkọ́, I don't understand.
Kò bá dé mi kò bad tó ilé yìí now.
Okay.
What I'm trying to say is we need help. Ṣé ó bad tí n bá sọ pé popsi mi?
Ó bad.
Okay, má bínú.
Ah, mo bínú o.
Má bínú.
Ó dín nǹkan mélòó tó ń ṣẹlẹ̀ nínú ilé tí wọ́n tó ń pè wá pé òkè nǹkan báyìí ṣẹlẹ̀. Kò dáa now. Ọkàn mọ́ ọmọ máa ní mí lára ni mo dẹ̀ ń gbìyànjú tó. Ṣebí iṣẹ́ ni mò ń ṣe yìí náà, kò ṣe pé mò ń sùn, mò ń jí mi ṣe kankan.
Adémi, I said I'm sorry.
Mo ti gbọ́.
Ah, kí ló wá ṣẹlẹ̀? Bó ló wá fẹ́ máa lọ sìn?
Tó mò ń lọ bí kankan, mo kàn fẹ́ jáde jẹ́ nǹkan.
Adémi, máa control temper, o ti máa ń bínú jù. Kí ni nǹkan tá ti sọ sí tó dẹ̀ sáré bínú báyìí? Kí ló fà bínú tó le tó yìí now?
Kò máa mọ̀ ọmọ ṣe kà fún mi ni. Ọmọ mọ̀ ṣe kà wá kàn máa bà mí nínú jẹ́ bí ẹni pé mi ò tọ́kùnrin, bí ẹni pé mi ò gbìyànjú tó. Mo ń gbìyànjú náà, mi ò sùn sínú ilé náà.
So do you now want to work out on me? Ní sùúrù now.
Sorry.
Ta ló sọ pé ò tọkùnrin? Everybody lórí pé òun gbìyànjú, òun ṣe gbogbo nǹkan tí ẹ kò ṣe. But Ọlọ́run ló ń ṣọlá now.
Ti gbọ́.
Eh? Bó dẹ̀ ṣe wù ló ṣe ń ṣọlá. Tó bá jẹ́ pé tá bá wo gbogbo stress àti struggles ẹ̀yìn, of course you should be richer than this by now.
Wo bẹ́ẹ̀ ni. Àti wàá mọ̀ kí lórí tó ń sọ bẹ́ẹ̀ ni pé o gbọ́dọ̀ sọ fún daddy. It's not nice now.
Okay, ma.
It's not nice now.
Ọ̀dà mọ́tò, má bínú, Adémi, má bínú.
Ti gbọ́.
Má bínú. Èmi kàn tẹ̀ tún wá rò pé bóyá ti máa lọ sí ibi iṣẹ́ lọ́la. Kí n yà sí store wọn sí, kí n sọ fún wọn.
Kí n sọ tó bá lè sọ̀rọ̀ náà tó bá lè help wa.
Mo sì wọ̀.
Mo sì mi náà ní ṣé mo.
Ọmọbìnrin, kí ló dé náà? Ṣé nǹkan mi wà ń bẹ́ẹ̀ ni? Mo ń sọ̀rọ̀ ń sìn, mo ń complain pé kí ló tó fẹ́ lọ sọ̀rọ̀ fún daddy, o tún máa sọ̀rọ̀ ń sìn, o ní kó lọ sọ fún mọ́sí àti mummy àti daddy, ṣé wọ́n ń ṣe ẹyọ kan ni? No, ó di ẹ̀ mélòó tí àwọn mummy àti daddy ti ní problem tó ń pè mí àti ẹgbẹ́ kan wá bá wọn dá sí náà.
Ademi, Ademi, stop making life difficult for us.
Ìwọ ló yẹ kí mi sọ̀rọ̀ ẹ̀ fún náà. Ìwọ gan ló ń jẹ́ kí life difficult fẹ́ mi fúnra mi, like mi ò try. Ṣé bẹ́ẹ̀ náà ni mi ò tiẹ̀ wá tó nǹkan kan níwájú ẹ ni?
Ademi, ní sùúrù. Ó sọ pé òun fẹ́ kí n sọ fún daddy, mo dẹ̀ feel pé ìwà tí mumsy, you guys are closer than daddy, close ju ìwà àti daddy lọ. Mo ṣe ní kí n sọ fún daddy, we can't remain like this. We need help.
Tá bá ní ìdí ẹ̀, jẹ́ ká fẹjọ́ sùn Ọlọ́run náà.
We've been telling him.
Èso ìgbà tí ó ti dáhùn kò tí ì wù kó dáhùn náà nìyẹn. Why you like this? Kí ló dé tó jẹ́ kí life difficult fún mi fúnra mi náà now? It's not normal, it's not nice. It's not nice na ọkọ̀ mọ̀ mọ̀ máa ní mi lára ni.
Ademi, we been calling God.
Ìgbà tí ó ti dáhùn kò dáhùn nìyẹn, ó dẹ̀ sì máa dáhùn. Ṣé nǹkan tó kàn ní pé kọ̀ọ̀kan máa fàyè ní mi lára all because torí pé contract tí mo fẹ́ kò bọ́ sí. Ṣé mi ni mo ní kọ́ award contract fẹ́ lómi?
Ademi, tọ́lọ́run Bá máa dáhùn, èèyàn náà ló máa lò.
So ìgbà tó máa wá lóyìn àwọn òbí ẹ̀ nìkan ló wà bí.
We can't use anybody, Ademi.
Bẹ́ẹ̀ni, alẹ́ dọ̀la wọn wá sọ pé èmi ni mo fún lówó, èmi ni mò ń bọ́ nù ilé ẹ̀. No problem, kò sí wà. Thank you. Thank you.
Ademi, stop being difficult. You are just being difficult. You are making life difficult for us. I need the help. Olóòfẹ́ help. Ta ló máa help wa? Kí ló dé? Kí ni gan? Ah!
Díẹ̀yẹ! Díẹ̀yẹ! Mo wọlé mi kò mí o. Díẹ̀yẹ! Mo wọlé mi kò mí o.
Ṣóyínká, ṣàánú mi. Gbogbo nǹkan tó máa ń sọ ọ̀tọ̀ níbi tó máa ń gbà létí mi. Bó mo ṣe mọ̀ sí ni pé òótọ́ ni pé ẹni tí ò bá ti lówó ṣe ló máa ń dẹni yẹpẹrẹ lójú ìyàwó ẹ̀, débi tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀, gbogbo àwọn fámílì ìyàwó ẹ̀ náà máa mọ̀. Tó jẹ́ mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé mi lánàá, landlord mi lórí ọ̀rọ̀ owó ilé òṣòwò ilé tí mi ò tí ì rí san, ìyàwó mi pé bàbá ẹ̀, ó pè ìyá ẹ̀, wọ́n ń tọrọ owó lọ́wọ́ wọn, àwọn ṣẹ̀ wá ń sọ ọ̀rọ̀ burúkú. Jọ, ṣé o mọ̀ tí mo nǹkan tó sọ yẹn?
Mi mọ̀, mi mọ̀.
Pé kò tọ́kọ, kò tọkùnrin, kí ló fẹ́ ẹ fún? Tó bá fẹ́ jẹun náà, wọ́n ló tún máa sọ pé wá kí wà wá fọgbọ́n dín nǹkan lọ́nù ilé. Tó ti wá dẹni yẹpẹrẹ lójú wọn. Adé ẹ̀, ṣàánú mi torí Ọlọ́run ọba, gbogbo ọ̀nà tó bá lè gbà jẹ́ káànú mi ṣe, ẹ má jẹ́ kẹ́mi mi bọ̀. Wo bóyá kí n tiẹ̀ come out straight, kí n má wulẹ̀ fọwọ́ tó ń dùn mí bọ abẹ́ aṣọ. Iṣẹ́ tó ń ṣe, ẹ jẹ́ àjọ máa ṣe, mo lè ṣe jọ mo tó gbé mi débí nìyẹn, kó gangan nìyẹn.
Ṣé kí n advice ẹ? Díẹ̀ mú látọwọ́ ẹ̀yìn. Why tó fi come out straight?
Pé má jẹ́ kí n tọwọ́ tó ń dùn mí bá abẹ́ aṣọ.
Why tó fi lè tú bá bẹ́ aṣọ? Ìbátaṣọ ẹ̀ ò reject ọwọ́ tó ń dùn ẹ́. Fílẹ̀ sí bẹ́ẹ̀ kò reject ẹ̀. Ìwọ pólò ẹ̀kọ́ ló dúró yìí. Àṣé bí wọ́n ló láṣọ, aṣọ ẹ̀ ò lè bi tí ọwọ́ ẹ̀.
Àwọn fi ibi tí ara wọn sí.
Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé. Iṣẹ́ tèmi ń ṣe tí mo fi ní gbogbo nǹkan tí mo ní, tí mo fi ń ṣe fàájì fún gbogbo yín, ó ní wọ́n sọ fún mi wípé kí wọ́n má ti ọwọ́ tó ń dùn ẹ́ bọ abẹ́ aṣọ, wípé o fẹ́ máa bá mi ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ tèmi ló mú bẹ́ẹ̀ yẹn, ló kàn mú yẹpẹrẹ. Orí ẹ̀ ò pé o, ó jẹ́ padà lọ.
Ó dá máa má bínú, Mo fẹ́ ká jọ máa ṣiṣẹ́ tó ń ṣe, mo fẹ́ máa ṣiṣẹ́, mo fẹ́ máa bá ẹ ṣiṣẹ́ tó ń ṣe.
Ṣé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀? Ìwọ rèé sìn. Ìyá yẹn tó lóúnjẹ yẹn ń tanra ẹ̀ ni. Ṣé bóò ní pólú ẹ̀kọ́ nìní?
Mo wá yọ̀ǹda aṣọ ìgbà tí mò ń bọ̀ ń bí ni.
Kírìmù kan ló fi sírun ẹ tó ń dán yìí ni.
Kírìmù ìyàwó mi ni, ṣé kí gbogbo ẹ̀ wá ta kókó dà kú ni? Ó ní tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn. Ẹ̀hẹ́n, ṣé ó pè é báyìí?
Ó pè mí wá wá padà síta, wá ṣẹ̀ wá wọlé. Wá ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ fún mi. Jẹ́ n bá ẹ sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ dáadáa for the last time. Ìwọ ò mọ̀ pé ọkùnrin tí ò bá ti lówó lọ́wọ́, ẹrú obìnrin ni. Ìyàwó ẹ̀ máa máa jẹ gàba lórí ẹ̀ ni. Ó nìyẹn, a máa sọ̀rọ̀, wàá máa ṣe hùn, wàá máa ṣe hùn. Bẹ́ẹ̀ ni pé mò ń ṣe program, ó wá ń ṣe hùn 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 sí program tó ń gbà bíi tó ń wò.
Ọ̀rọ̀ tó ń sọ ló ń wò mí.
Èwo ló wá múlò nú ẹ̀ pẹ̀lú hùn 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 tó sọ? Sọ ètò múlò nú gbogbo èyí tí mo ti ń sọ tẹ́lẹ̀. Hùn yìí náà kọ́ ni.
Ṣé o fẹ́ bẹ̀rẹ̀ sí ní mú lò báyìí?
Àánú ẹ ṣe mí, tètè wá nǹkan ṣe. Ọkùnrin tí ò bá níṣẹ́ lọ́wọ́ kò make sense. Irú wọn ò yẹ kó gbéyàwó sílé. Tí n bá jẹ́ bàbá ìyàwó ẹ̀, máa nà ẹ̀yìn mi ní máa lù ẹ́ gidi. Ó máa dàbí ẹni pé ó gbá mi, máa lù ẹ́ bí nǹkan míì ni. Onírànú òṣì. And again, èmi ò rò pé bí o lè ṣiṣẹ́ tèmi ń ṣe o.
Lè ṣe.
Ah, ìwọ fine boy.
Mo ṣe fa. Mo ṣe kà fún
Má sunkún, fine boy ní ẹ̀.
Boy, mi ò ṣe fine boy.
Ebo orí cream ìyàwó ẹ̀ fi àbí?
Ṣàánú mi. Tí ẹ kó wọ́n ṣe ń pẹja, má jẹ́ kí èmi náà jẹ́ kó máa wá fún mi mọ́, ṣàánú mi.
Ṣé o lè pọ̀dà? Mo ní ṣé o lè pọ̀dà? Ṣé o máa pọ̀dà?
Mo lè mix ọ̀dà, mo lè mix ọ̀dà.
Ohun tí mò ń sọ ti ń rí bákan lára ẹ̀, ó ti ń dàbí ẹni pé bí a mò ń bú ẹ̀. Mi ì sọ pé ṣé o lè ponú. Mo ní ṣé o máa pọ̀dà? Ṣé o lè pọ̀dà? Kó o di apọ̀dà. Mo mí pé ṣé o lè dá pọ̀dà?
Mo lè máa pọ̀ ọ̀dà, mo lè máa pọ̀ ọ̀dà.
O lè dá pọ̀dà bí? Yes or no? O lè dá pọ̀dà.
Yes.
Simple tí mo nídìí nìyẹn, o lè dá pọ̀dà. Ohun tí mo sọ náà nìyẹn, torí ọ̀dà lèmi máa ń pò ní site tí mo máa fi ń paint ilé. Painter ni mí. Èmi ń paint ilé ni, ó dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Tó o bá ti mọ̀ pé o lè pọ̀dà, pé o lè dá pọ̀dà, kò sí wàhálà. Èmi níṣẹ́ lọ́la ní site kan tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Tẹ̀lé mi, a máa jọ lọ síbẹ̀. Tí n bá ti po ọ̀dà tán, ìwà máa kọ́ ẹ bó ṣe máa paint. Ó dà pọ̀dà nìyẹn.
Ṣe ṣe ẹ̀ ń bọ̀, ṣùgbọ́n nǹkan tó wà ńbẹ̀ ni pé ọ̀la èmi ní lè lọ ti tọ̀la. Torí ẹ̀gbọ́n ìyàwó mi kan ṣe ní mi. Àdẹjọ́ máa débẹ̀ ní ọ̀rọ̀ àná. Téèyàn bá fi lè lọ, àwọn tó jẹ́ pé wọ́n tún gúnyàn tẹ́lẹ̀.
Ó rò lánàá o.
Ẹjọ́ gidi inú wọn máa bá yàn rò, máa fa wàhálà.
Tí èèyàn bàjẹ́ nìyẹn, tí èèyàn bá lọ o. Ah, ó rò lánàá, èèyàn gbọ́dọ̀ dáná lóhùn. Torí ire wà nílẹ̀, oríire rè, ọ̀rọ̀ àná rè. Èèyàn wá sọ wípé èèyàn fẹ́ mú oríire, àná lèèyàn máa mú. Ah, èèyàn fẹ́ ṣoríire níwájú báyìí, ìkómọ wà lẹ́yìn, téèyàn fẹ́ lọ síbẹ̀ tó kàn máa jókòó, tó máa gbé ráìsì ike kan síwájú àbí abọ́ kan síwájú ẹ̀, tó tìjú òtún nílé jẹ́ kó jẹ́ dáadáa o. Ìkómọ yẹn lèèyàn máa mú, èèyàn á dẹ̀ foríire yẹn lẹ̀.
Àwọn inú mi burú, mo mọ nǹkan tí mò ń sọ. Wọ́n lè ní mi tètè débẹ̀ láti bá wọn pẹran.
Ìwọ ni mò ń support náà. Mo ní pé kó o lọ bá àwọn àna ẹ ṣe kó mọ kó o foríire tó o fẹ́ ṣe é lẹ̀, àna ẹ máa nà ẹ́.
Ṣe bí iṣẹ́ ṣe pọ̀ tá a máa ṣe.
Bẹ́ẹ̀.
Ìgbà wo la tún máa lọ mí?
Eléyìí tí n bá ṣe eléyìí tán, tá a bá parí eléyìí ń sìn, torí kò ń wá bẹ́ẹ̀ dáadáa. Ibi tíṣẹ́ bá ti jẹ́ ńlá, ibẹ̀ ló ti lè tètè mọṣẹ́. Ṣó ti yẹ ń sìn, torí kò kú ní sówó kankan náà bíi ti bí yẹn dáadáa tẹ́lẹ̀. Tó bá di December, màá rí mi. Bẹ́ẹ̀ni, by December ni mi àyọjú. Ṣé mi ni? Ṣé bí iṣẹ́ tó wà lọ́wọ́ mi ni mò ń sọ fún ẹ? Schedule mi ni mò ń bẹ́ẹ̀ sọ. December wà á lọ́tọ̀la. Oṣù ọ̀ ó lọ kó mọ àwọn àna mọ́.
Ẹ fi wọ́n lẹ̀, á yanjú ẹ̀.
Ẹ̀yin ojú ẹ̀. Adéyẹyè ológun o, bàbá ogun ó wà nínú ayé ẹ o. Ó better kó má tẹ̀lé mi lọ bí tá à ń lọ lọ́la, kó o lọ sí church kán lọ gbàdúrà fún ẹ. Ológun o, ìyàwó ẹ ló ṣẹ̀ṣẹ̀ máa gbàṣẹ lẹ́nu ẹ̀ kó tó di kó lọ ṣó. Ológun o, bọ̀dá bọ̀dá, fọ̀rí fọ̀rí.
Ojú ọ̀run tẹ́ ẹ fò láì farakanra. Agbamiláyé Ọ̀mọ̀wẹ̀ tó ráàánú gbà ló là á já. Ẹ jẹ́ ká kíyè sára ká má bàa sọnù ká tó sọnù. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fara kanra. Láì fara kanra sẹ́ o. Agbaniláyé, ọ̀mọ̀wẹ̀ tó ráàánú gbà ló là á já. Ẹ jẹ́ ká kíyè sára ká má bàa sọnù ká tó sọnù. Àjùwọ̀n ò ṣe é wí lẹ́jọ́, ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Ìgbín ò lè sáré bí ajá, ìyẹn ò ní kó má débi tó ń lọ. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fara kanra. Agbamiláyé, ọ̀mọ̀wẹ̀ tó ráàánú gbà ló là á já. Ẹ jẹ́ ká kíyè sára ká má bàa sọnù.
Madam, ṣé kò jù báyìí lọ? Ẹ wò, kò sóhun tọ́lọ́run ò lè ṣe o. Mo fẹ́ kẹ́ ní ìgbàgbọ́ ká jọ rìnrìn àwẹ̀ àti àdúrà ọjọ́ 7. Lẹ́yìn ọjọ́ 7, dídùn lọ́sàn máa so. Torí pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ògo Olúwa á farahàn nínú ayé. Ẹ fọkàn balẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run ìyanu, dá sí ọ̀rọ̀ yìí o. Ó mọ̀ ju bí àwa ti mọ̀ lọ. Olúwa, dá sí ọ̀rọ̀ yìí.
Ọláyímíká, Ọláyímíká, Ọlásùnmíbọ̀, Ọlásùnmíbọ̀, Ọlátànká, Ọlátànká, Ọlátànkálẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ kárí ayé gbogbo, Ọlátànkálẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ kárí ayé gbogbo. Ọláyímíká lórúkọ tí a pè fá, Ọláyímíká lórúkọ tí a pè fá, Ọlásùnmíbọ̀ lórúkọ tí a podù, Ọlásùnmíbọ̀ lórúkọ tí a podù, Ọlátànká lórúkọ tí a pè yèyé ajé, Ọlátànká lórúkọ tí a pè yèyé ajé, Ọlátànkálẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ kárí ayé gbogbo lórúkọ tí a pajé gangan, Ọlátànkálẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ kárí ayé gbogbo lórúkọ tí a pajé gangan. Eṣinṣin kì í mọ́nímọ̀nìyàn kó tó fọwọ́ ọlá kan ní lára tétété, eṣinṣin kì í mọ́nímọ̀nìyàn kó tó fọwọ́ ọlá kan ní lára tétété. Ajé wá fi lé mi ṣe bùgbé, ajé wá fi lé mi ṣe bùgbé, ajé wá fọ̀dẹ̀dẹ̀ mi ṣe yẹ̀wù. Kọ̀rọ̀kọ̀rọ̀ ní ṣọkọ́ tuntun, kọ̀rọ̀kọ̀rọ̀ ní ṣọkọ́ tuntun, enini ní wẹ̀rí ẹ mọ́, enini ní wẹ̀rí ẹ mọ́, òtútù bàrà, òtútù bàrà ní wẹ̀rí àfè, òtútù bàrà ní wẹ̀rí àfè, òjò wẹ́líwẹ́lí, òjò wẹ́líwẹ́lí ní wẹ̀rí ẹtù tí wẹ̀rí ẹyẹkẹ́yẹ nínú oko, ní wẹ̀rí ẹtù tí wẹ̀rí ẹyẹkẹ́yẹ nínú oko. Kọ̀rọ̀kọ̀rọ̀ báyìí ní ṣọkọ́ tuntun, ajé kárelé mi lọ́rọ̀. Ilẹ̀ ẹja ńlá ó máa lù níbú omi, gbùdú gbadá níre ajé ó máa lù nílé omi, gbùdú gbadá kílẹ̀ ẹja ńlá ó máa lù níbú omi, gbùdú gbadá níre owó ó máa lù nílé àwo, gbùdú gbadá kí níre ajé ó máa lù nílé àwo, gbùdú gbadá níre gbogbo ó máa lù nílé àwo, gbùdú gbadá.
Mama, ẹ ṣe mo.
Mr. Ganiu, ẹ má bínú fún ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ. Because ó dàbí pé contract tẹ wá fún yẹn, wọn lè award ẹ̀ fún yín o. Because
Kí ló ṣẹlẹ̀?
àṣẹ ti wá látòkè, wọ́n ní Mr. Adéyẹyè ni wọ́n award contract yẹn fún.
Ṣá, Mr. Adéyẹyè?
Yeah.
Madam, ṣé percentage tí mo fún yẹn ó máa ń kó lò?
No, wọ́n ṣe ti percentage là ń sọ yìí, kò sí tí mo lè ṣe sí. Àwọn nǹkan tó yẹ kí n ṣe mo ti try ẹ̀.
Madam.
Sorry. Hello?
Madam, nǹkan tó ṣẹlẹ̀ ní.
Yeah. Ah, Mr. Adéyẹyè. Yeah, ẹni kọ́ máa bọ̀.
Káyọ̀dé tó dé, please. Ẹ̀yin personally máa rí yín tó jẹ́ pé ó máa sure dáadáa. Ẹ jẹ́ kí contract bọ́ sí, mo máa jẹun náà, please.
Mr. Ganiu, ṣé rí ẹni tó ń bọ̀ yẹn, ó kéré sí yín gan.
Eh?
Mi dẹ̀ ní fẹ́ kó bá yín bì báyìí. Ó máa dàbí pé èèyàn insult mi, dẹ̀ fẹ́ kí gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀. Ẹ máa lọ sà, so máa pè é tí ẹni ọ̀fà mi bá tó ti wà sà.
Kí n máa lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni yẹn kéré sí mi.
Agbamiláyé, ọ̀mọ̀wẹ̀ tó ráàánú gbà ló là á já. Ẹ jẹ́ ká kíyè sára ká má bàa sọnù ká tó sọnù. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fara kanra. Láì fara kanra sẹ́ o. Agbaniláyé, ọ̀mọ̀wẹ̀ tó ráàánú gbà ló là á já. Ẹ jẹ́ ká kíyè sára ká má bàa sọnù ká tó sọnù.
Hello, love. Yeah.
Àjùwọ̀n ò ṣe é wí lẹ́jọ́, ìjà ìlara kì í tán bọ̀rọ̀.
What's that? Are you serious? Oh my goodness! Oh my God! Ah, irọ́ ni. Ìwọ ni wọ́n award contract yẹn fún.
Ìwọ? Oh my God, I'm so happy. Ah, ọkọ mi, congratulations, congratulations, congratulations to us. Congratulations. Oh my God. Thank God, thank God, thank God. I'm so happy. I'm so happy. Ah, ọkọ mi. Ah, Olúwa ṣeun. Bẹ́kún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Oh my goodness. Èmi ṣòro èmi gan náà mo ti fẹ́ máa round up, but honestly speaking, mo ti fẹ́ máa round up. I'm coming home straight away. Yeah, right away. Mo ti round up, yeah.
Yes, baby, I need láti celebrate it seriously.
Yeah, A máa celebrate ẹ̀, but nǹkan tí mo ń wò ni pé ṣé mo pé àwọn àgbàlagbà sọ pé nǹkan tá a bá bò òun ló máa níyì.
Yes. Of course. Yes.
Sọrí ọ̀rọ̀ contract mi ti fẹ́ káwọn ọ̀rẹ́ mi mọ̀. Yes, but mo ní reason mi. Ẹ ọmọ kí ọ̀rọ̀ tí mo fi bẹ̀rẹ̀ ránṣẹ́ náà ni pé wọ́n sọ pé nǹkan tá a bá bò ló máa níyì. Mo sì máa sọ fún wọn.
Okay.
But mo fẹ́ ti get ara mi kí n ti ṣe àwọn nǹkan tó yẹ kí n ṣe. So by the time tí wọ́n máa sọ fún wọn ní wow, so òun ṣe nǹkan tó tó báyìí, ó dẹ̀ sọ kankan fún wa.
Yes.
Ǹbá má ti sọ fún ẹnìkan, ǹbá má ti sọ fún wọn náà, but mi lè ṣe irú ẹ̀ fún ẹ náà. Ọmọ kò special sí mi. You know that? So,
Thank you, baby. I trust you. Anyway, idea yẹn náà bad. Kò sí wàhálà. Lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ máa fún ẹ ṣe.
Àmín, àmín, àmín.
Ṣùgbọ́n, Baby, jẹ́ kí sáré fún ẹ ní drink kó fi step down kí n fi dáná tán.
Drink?
Eh.
Èmi? Nǹkan tó wà lórí èmi jẹ́ wọlé.
Ah, wọlé?
Yes.
Lọ́sàn-án gangan?
Ọ̀sán gangan, àtọ̀sán àtòru, kò sígbà tó máa kí òkè rìn.
Ah.
Mímú nìkan mi jẹ́ wọlé, jẹ́ lọ check.
Okay, anything for you.
Let's go.
All right.
Ẹ jẹ́ ká kíyèsára ká má bàa sọnù ká tó sọnù. Àjùwọ̀n ò ṣe é wí lẹ́jọ́, ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Ìgbín ò lè sáré bí ajá, ìyẹn ò ní kó má débi tó ń lọ. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fara kanra. Agbamiláyé ọ̀mọ̀wẹ́ tó ráàánú gbà ló là á já. Ẹ jẹ́ ká kíyèsára ká má bàa sọnù ká tó sọnù. Bíṣu ẹni bá tú, a máa fọwọ́ bóṣù jẹ ni. Àtòríláyé báyé bá lọ síwájú. Ẹ̀gbọ́n náà bó bá tún wáyé, ayé á tún yí lọ sẹ́yìn. Bọ́lá bá ṣe ọ́ bí àlá, dákun dábọ̀ kíyèsára. Ojú ọ̀run. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fara kanra. Àwẹ̀ mọ̀kẹ́ o. Agbaniláyé ọ̀mọ̀wẹ́ tó ráàánú gbà ló là á já. Fọwọ́ dorí rẹ̀ mú. Ẹ jẹ́ ká kíyèsára ká má bàa sọnù ká tó sọnù. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fara kanra. Agbamiláyé ọ̀mọ̀wẹ́ tó ráàánú gbà ló là á já.
Déyẹyè.
Ẹ jẹ́ ká kíyèsára ká má bàa sọnù ká tó sọnù.
Hello. Déyẹyè. Àdúgbò náà mo wà, mo fẹ́ yọjú sí ọ̀rẹ́ mi. Mo ń bọ̀. Báyìí báyìí. Ọ̀dà ọ̀dà, mọ̀ bọ̀ mọ̀ bọ̀. Ọba mi ọba mi tòsí náà mo ti fẹ́ yọjú òde ìtẹ̀lẹ́ mo dé yìí pẹ̀lẹ́.
Ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Ìgbín ò lè sáré bí ajá, ìyẹn ò ní kó má débi tó Ojú ọ̀run láì fara kanra.
Ọmọ kan ṣoṣo bí igba ọmọ ọmọ nù ọba mi.
Agbamiláyé ọ̀mọ̀wẹ́ tó ráàánú gbà ló là á já.
Ẹ kú jókòó sá.
Yóò bínú pé mo dá ọ dúró látàárọ̀.
Rárá sá.
Orí pàlejò pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọn yẹn jẹ́ ń gbádùn.
Ah, kò possible kan jẹ́ kẹ́ ẹ gbádùn náà. Ah, ẹ mọ̀ pé kò sẹ́nì kankan tó sunkún wọlé tí ò rẹ́rìn jáde lọ́dọ̀ yín rí.
Elédùà àtàwọn ọ̀rúnmalẹ̀.
Bẹ́ẹ̀ ni, àtòtọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣe tiyín.
Ọwí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àìmọye ọ̀dọ̀ àwọn onífá ẹgbẹ́ yín lèèyàn máa lọ tó jẹ́ pé ọ̀tọ̀ ni nǹkan tó ń ṣèyàn, ọ̀tọ̀ ni nǹkan tó máa sọ torí àtijẹ́.
Ọwí bẹ́ẹ̀. Ohun táwọn bàbá wa fi lé ń lọ́wọ́ mọ̀ ṣe.
Ẹ káre, ẹ kú iṣẹ́.
Yóò yẹ ọ́.
Àṣẹ, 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 àṣẹ. Sà.
Bí mo ti ń wo yìí, ọjọ́ bí pé nǹkan ti ń jọra wọn o.
Ah, tí mi bá ti ní parọ́ fún yín, ó ti jọra wọn kọjá jíjọra wọn.
Ó ti o.
Nǹkan ti dà.
Ó ti jọra wọn.
Ah, nǹkan ti dà.
Ẹ ṣeun, ẹ̀yin bàbá mi.
Ọ̀pọ̀lọpọ̀ Ifá.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni, Ifá ṣe o. Ifá ṣe o.
Ọ̀dà bó ṣe ohun tá a fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Òun ló jẹ́ kí n wá ní kí n yọjú sí yín. Mo fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹun ọmọ báyìí.
Ó ti o.
Mo gbẹ́bùn kékeré kan wá fún yín.
Kí n mọ̀
Ẹ ti àyàwó ẹ ti tásìkò.
Ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá.
Bẹ́ẹ̀ ni, ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ. Gbogbo ara, gbogbo ara ẹ bẹ̀rẹ̀ sí ní fi jẹ.
Ṣàkọ̀ṣàkọ̀. Ó ti o.
Bẹ́ẹ̀ ni, ẹ̀bùn yẹn wà ń ta, ẹ wá lọ yọjú sí.
Ọtún rẹ̀ ẹran wá.
Ẹ̀yin tẹ́ bá sọ pé ẹran ni, ẹran náà ni.
Kò tó ní tó mú wá náà ti.
Ẹ jẹ́ á lọ. Ẹ jẹ́ á lọ. Ẹ jẹ́ á lọ. Ẹ má bọ̀. Jídé, wọ́n fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò. Ok, ìwọ lè máa lọ sí ibi tí mo fẹ́ kó bá mi gbé wá náà.
Ah, alright, ẹ ṣé gan. Anytime tẹ́ wá dẹ̀ need.
Màá pè ẹ́ náà.
Ẹ ṣé gan.
Wàá gbá yìí. Bàbá. Ẹ̀bùn kékeré tí mo gbé wá fún yín ni. Mọ́tò yìí ẹ̀yin ni mo rà fún.
Ọkọ̀.
Bẹ́ẹ̀ ni, kọ́kọ́rọ́ yín ni.
Ọkọ̀ yìí.
Ẹ̀yin ni mo rà fún. Ẹ bá ti ń lo òde awo, ẹ máa gbé lọ. Ẹ jẹ́ káwọn ara yín náà mọ̀ pé àà ẹ lọ́mọ ọkọ tó ń tọ́jú yín.
Ọkọ̀.
Ẹ̀yin lẹ ní, ẹ̀yin lẹ ní.
Èmi mọ ní
Ẹ wá ẹ ṣì wo, ẹ̀yin lẹ ní, ẹ̀yin lẹ ní. Ẹ jẹ́ n bá yín start ẹ̀.
Ẹ gbà.
Ó nìyẹn, ti gbọ́ bóyá dún.
Déyẹyè.
Ẹ̀yin lẹ ní.
Déyẹyè.
Sà.
Èmi mọ lọ́kọ̀.
Lágbára Ọlọ́run.
Èmi mọ lọ́kọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Déyẹyè.
Ẹ̀yin lẹ ní. Ẹ gbà.
Èmi mọ ní.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wò mí. Lẹ́gbẹ́ àwa láwo láwo. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí. Èmi Olúwa tẹ̀fín ní wọlé ẹ̀dùn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ dá mi mọ̀ báyìí.
Ẹ jẹ́ kán dá yín mọ̀.
Déyẹyè.
Sà.
Ìpàdé wà lọ́la.
Ok.
Mo ní pàdé àwo lọ́la, wọ́n gbé lọ.
Ẹ̀yin tó bá ti jẹ́ pòun lẹ fẹ́ gbé lọ, ẹ jẹ́ kí n bá yín pe Jídé. So wàá dẹ̀ gbé yín lọ. Epo ti wà nù ẹ̀.
Ọtí o.
Epo wà nù ẹ̀. Yà ẹ kàn máa send àwọn details kọ̀ọ̀kan sí mi ni. So plate number yín wọ́n máa wá dè mọ́.
Ọtí o.
Ẹ wò, ẹ tí ì rí nǹkan kan, mi ì tí ì ra nǹkan kan fún yín.
Déyẹyè.
Bàbá mi ní.
Ó ra ọkọ̀ fún mi. Wo mi. Ọ tí ì lówó. Ọ ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa lówó báyìí.
Èèyàn lè ní bàbá ń gbẹ́jọ́ náà kó má lówó.
Ẹ̀mí rẹ̀ ó gùn.
Àmín, àmín, àmín.
Ó pẹ́ láyé.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọ ní tójú lẹ̀ mọ́lẹ̀ o.
Àṣẹ, àṣẹ. Ẹ wò, ẹ jẹ́ kí n máa lọ. Ẹ jẹ́ kí n máa lọ.
Ìgbà yìí lọ mọ̀ pé ògùn wà. Ifá ń bẹ. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Déyẹyè.
Sir. Yeah. Honestly, mo mọ̀ pé tó bá máa rí mi sí, ẹnu máa yí everybody bíi pé jẹ́ kí n tiẹ̀ pọ̀. Èmi gan lè wait, mo fẹ́ rí reaction.
Ọ̀rẹ́, báwo ni?
Bàbá, what's up? Ṣé wà?
Ṣé wà okay?
Where you dey? Ẹ okay, máa bọ̀ ní joint tá a máa wà yẹn.
Oh, kájọ pàdé níbi tá a ti jọ máa ń ṣe fàájì yẹn. Oh, lẹ́ni náà àbí? Mo mean lẹ́ni. Okay. Ní time wo?
Máa bọ̀ ń bẹ̀, change tó wà lọ́wọ́ mi a máa lò bẹ́ẹ̀, èmi náà lówó lọ́wọ́ bọ̀ a máa jọ lò bẹ́ẹ̀.
Ah, okay. Màá ṣáájú ẹ̀ débẹ̀. Yeah, màá ṣáájú ẹ̀ débẹ̀. Màá tiẹ̀ ti order gbogbo àwọn nǹkan yẹn lẹ̀ gan kó tó dípò dé.
Alright, má pẹ́.
Okay. Kò sí wàhálà ọ̀rẹ́. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Okay, later there. Orí ẹ ti dàrú. Orí ẹ burú. Ṣìrì. Ẹni tẹ́ máa jẹ palẹ̀ ń wá. Ibi tá a ti ń ṣe fàájì ká pàdé kí n tún mówó tèmi kí n tún máa fi dá nǹkan lẹ̀ fún yín. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ lè ronú àti ṣiṣẹ́ àti wá owó tẹ̀yin náà lè máa ná. Èmi á fi gbogbo owó tèmi máa fi rọtí, ẹ̀yìn wá jókòó ẹ̀ máa mú. Wá gbé mi nílé tó bá rí mi, ọ̀dẹ̀.
Ah, ìgbà tí mo yẹn sọ fún ẹ yẹn pé mi tí fẹ́ sọ nǹkan kan fún wọn last time ni. Mo fẹ́ kó shock everybody. Kí ló ṣẹlẹ̀? Yeah, I love you, I love you, I love you. Reason ni pé tí wọ́n bá wà pẹ̀lú obìnrin tí nǹkan.
Nǹkan bá ń lọ déédéé àbí tẹ́ ń wà pẹ̀lú ọkùnrin tí nǹkan ń lọ déédéé, that means pé kò ní ẹ̀dá olóríire ní ẹ̀ ní regret, I regret.
I'm so happy for you.
Yes, God bless you. I love you. Màá tọ́jú ẹ kọjá nǹkan tó rò. Ah.
Anyway, o ti ń tọ́jú mi náà tẹ́lẹ̀. Owó tó fi ń tọ́jú mi ó ti tó lọ́tọ̀.
Okay, that again.
Anyway, báwo lè stress ara ẹ̀ débi? O ti ń tọ́jú mi tẹ́lẹ̀. Ṣé àwọn nǹkan tó fi ń tọ́jú mi láti bẹ̀rẹ̀ náà? Wọ́n á fi tọ́jú mi lọ mú ẹ̀jẹ̀ yẹn.
Ẹ tọ́jú ẹ, màá tọ́jú ẹ ìwà báyìí. Wàá wò pé kí ló tí mo pàdé bọ̀bọ̀ yìí. Kí ló tí ò jẹ́ bọ̀bọ̀ yìí gangan náà.
Ṣé gangan ni?
I love you.
Thank you, baby.
Ah, kọ́lọ́dọ̀ lọ. Àbẹ̀ play o, gbogbo ẹ̀ máa sẹ̀.
Torí wà bọ̀ kéyìí, ó smart jù, ó kàn bí film trick, ó kàn lọ lánàá píà.
Ẹ ò mọ kankan torí kò smart.
Toró tí mọ́tò ẹ̀ yẹn ó fi ń jẹ àwọn èèyàn, ó kàn disappear.
Ọlọ́run òun kọ́ o, mo ti plan kí ló fẹ́ ṣẹlẹ̀. Mo ti rí yín.
Ok.
Kí ni nǹkan náà ọ̀gbẹ́ni bó ṣe máa work out.
Sọ́ni ó wò ó tó ń bá lè dúró mẹ́ẹ̀ kàsálà máa bọ́ọ̀sì.
Ó máa bọ́ọ̀sì.
Ó máa bọ́ọ̀sì náà. Ẹ̀yin kẹ́mi ìjẹ́ tó fẹ́ kẹ́ ẹ mọ ohun tó ṣẹlẹ̀ bàdé náà mi náà.
Adé Adé.
Ani Adéyẹ Adéyẹ.
Adéyẹyè. Òun ni.
No, òun kọ́, òun kọ́, òun kọ́ ni.
Sójú mi ti pọ̀ Adéyẹ ni mo jọ. Adéyẹ ni.
Adéyẹyè.
Adéyẹyè.
Pàdé ẹ̀ ọba. Báwo náà?
Ilé ẹ̀ tẹ̀ tí ṣe
Bọ́ ẹ má bínú òde ẹ̀yẹ, ó kú mẹ́tò ní èmi ò láàmú mọ́ra ń tèmi. Má bínú sísí mi o, o lè má mọ̀ wá bọ̀ wọ́n á ti sọ báyìí jẹ́ fún ẹ. Mo ṣe rí ẹyin fún mi gbọ́dọ̀ parọ́ fún ẹ, ó ṣọ́ọ̀kì gan. Bọ̀ mo wá wo aṣọ tó wà lọ́rùn ẹ̀, wọ́n rò pé ó normal now. Ó kó má lọ jẹ́ pé fashion designer tó wà lẹ́gbẹ̀ẹ́ eléyìí ló hang aṣọ. Náà ní good èèyàn náà máa ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ òkè eléyìí bọ̀ ó ṣàìsẹ̀ bọ̀ ọkàn mi sọ pé wọ́n kọ́ ló ní. Má gùn mí náà ṣe bí èèyàn owó ìbọ̀lẹ̀ wa ní. Tó wá rí mọ́tò tí mo rí ẹnu ẹ̀ yìí, tí wọ́n ti pé àti fa àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú mọ́tò ìmọ̀ òkè bọ̀bọ̀ yìí ò gbọ́n. Ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Bọ̀ láàárín àwa ẹ̀ sọ fún mi, ta ló ń tó ní mọ́tò ìgbọ̀n ọmọ àwa gan lè gbé súnmọ́ tó fi mọ́tò ránṣẹ́ tó kàn design láti fi gbé ṣiṣẹ́ wa. Àyè ṣerú ẹ̀ o, àyè ṣerú ẹ̀ because kí n má ṣojú mi ò ní ìdí kọ̀ọ̀rọ̀ òun gbọ́dọ̀ ràn gẹ́fẹ̀rẹ̀ gbọ́dọ̀ mọ̀ kó nǹkan lónìí.
Ó lálejò, ó gbàlejò.
Ó dáa, mo ti gbọ́. Ìyẹn máa ti mọ̀ pé nǹkan ló ní. Mo ti délẹ̀.
Gbogbo ọ̀rọ̀ náà ló lé sí.
Ok.
Irú ètò sọ́ọ̀nsì máa fèsì sí.
Orí ẹ pé.
Aṣọ tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀, aṣọ mi ni. Ṣé ẹ understand?
Mi ò doubt yẹn ná.
Ẹ mọ́tò tó ń rí náà, èmi lọ́lọ́run ṣe fún un, kọ́kọ́rọ́ ẹ̀ rèé. Ẹ ti gbàgbé pé máa ń sọ fún yín pé mo máa ra mọ́tò yìí ni màá ra G-Wagon yìí, mo sọ fún yín náà.
Ó sọ́nà ǹjọ́ yẹn.
Ẹ bọ̀ no. Gbogbo wájú ọmọ source of income wa ni àmọ́ tá à ń rí, àmọ́ bó ṣe ń wọlé. Gbàgbé gbàgbé. O ní láti bùgà lójú wa, àmọ́ level ẹ̀ nà ó. No, sísẹ́ máa understand, ó wà okay. Ta lẹni tó fi mọ́tò rán ẹ ṣe simple. Àwa náà lè àbí nǹkan tí mò ń sọ ẹ.
Ó tiẹ̀ lè bùgá kò bùgá. Nítorí tí wọ́n bá pàṣẹ àti ìṣòro tó bẹ́ẹ̀ pàtàkì bẹ̀rẹ̀ sí sọ̀rẹ̀ ni mo ti rí pé bọ́dì olówó ló gbé wa. Ọlọ́run bá gbọ́, kò yáṣọ ẹ̀ ní abẹ́rẹ́ òun ló ní mọ́tò yẹn.
Bọ́dì olówó ló gbé wa.
Eléyìí ò wà òkè.
Báyọ̀, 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 nǹkan tó ń ṣẹlẹ̀ rí, má bínú bí ẹ sórí mi ò láì dúró bó ṣe gbọ́rọ̀ yẹn. Ìfàtọ̀ kó tẹ̀ jẹ́ pé ìyàwó ọ̀gá ẹ̀ lẹ́yìn tó dúró tí ó lẹ́ bá ti máa sọ bẹ́ẹ̀.
Orí one to thank.
Mo kọ́.
Kí ló ń ṣe yín náà?
Ṣe ti di pé kò ṣe ìyàwó ọ̀gá ẹ̀.
Ẹ jọ sọ, màá lọ yá mọ́tò, màá fi gbé.
Má dá wọn lóhùn, má dá wọn lóhùn.
Sotiri mi mo ra mọ́tò mi, kí ló ń ṣe yín? Ẹ jẹ́ ká ṣe fàájì.
Ẹ bọ̀ dé yẹn yìí, á jẹ́ pọ̀rọ̀ ìgbín tẹnumọ́gi ó.
Yes now.
Ó sọ pé o máa ra irú mọ́tò yìí.
Ìwọ kí n má tàn yín.
Ẹ tó di kọ́.
Ẹ ó ní kọ́ ọ̀nà.
Ṣe rí ṣé ò bá wáyé? Lóòótọ́ tó ló sọ o, tí ò bá wáyé tí ò bá lówó.
Ok.
Ẹ̀yin pàdí mi, Ọlọ́run gbọ́, bí ìgbà ayé asán ló wà o. Èèyàn sì wọ́n wá ní o.
Ẹ wo, ṣe fẹ́ gbọ́, ayé àtijọ́ náà máa ń sọ pé ẹ téèyàn ò bá lówó tó bá lálàáfíà olóhun gbogbo, ṣùgbọ́n ní ìsìn owó lóhun gbogbo, tó bá ti lówó báyìí wàá tún rà láàfíà. Bẹ́ẹ̀ ni ẹ tí wàá fẹ́ gbọ́ tuntun, téèyàn ò bá lówó lọ́wọ́ kò dá mi lójú kó máa wọ ìjọba ọ̀run.
Jẹ́ kí n sọ ṣàlàyé fún ẹ.
Because ẹ máa gbọ́, jẹ́ kí n délẹ̀. Téèyàn bá wà ní church àbò lọ mọ́ṣáláṣí, wọ́n á ní kó sàndá mẹ́wàá ní church, wọ́n á ní kó tọrẹ ní mọ́ṣáláṣí abẹ́ẹ̀kọ́.
Tó bá lówó láti fi ṣe yẹn, báwo ló ṣe fẹ́ wọ ìjọba ọ̀run? Owó dáa gan.
Òun náà mo ṣe ní ká kó tán. Tíyàn bá wá lé ayé tí ò bá lówó, kò wáyé rárá.
Bẹ́ẹ̀ni.
So mo support nǹkan tí pàdé mi sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé kí n má tàn ẹ́ jẹ? Tí n bá ní ordinary 2 million lákàntì, oorun tí máa ń sùn lálẹ́ ẹjọ́ yẹn máa ń yàtọ̀. Ní ìṣeré pé mo kàn tiẹ̀ rí báyìí gba àwọn ọmọ rà láti ẹ̀ báyìí. Àyàmí adé balẹ̀ sẹ́.
Abẹ́ẹ̀ ni bó ṣe rí.
Láì tí ì náwó.
Adéyẹyè, ohun kan tá à ń sọ yóò yẹ kó dá sí.
Kò ṣe ní dá sí. Òun náà lòun náà máa
Ẹ̀ ń sọ̀rọ̀ owó, everybody ló bá a.
Ẹ wò, nǹkan tẹ́ ń sọ mi máa gbọ́.
Kí ló ṣẹlẹ̀?
Mi mọ nǹkan tẹ́ ń sọ. Ẹ wo mọ́tò tán páàkì yìí. Mo like ẹ̀ gan.
Mi sọ̀rọ̀, mi ò mọ bó ṣe like ẹ̀ tó bọ̀, ọkàn mi sọ pé mo máa like ẹ̀ jù ẹ lọ.
Irọ́, mi gbà.
Ó tí kì gangan ni.
Kò sẹ́ni bọ̀dọ̀ tí ò like ẹ̀.
Mọ́tò tó dáa ni.
Owó ló dúró yìí, owó rèé.
Mo máa ra mọ́tò yìí o.
Ǹjọ́ o.
Adé.
Mo máa rà, mi ṣeré.
Ìyá o.
Ṣé kí ló máa ń ṣe yín báyìí torí Ọlọ́run? Kí ló dé tẹ máa ń kọjá sáìsì yín?
Kí ló ṣẹlẹ̀?
Jíwá gan mọ́tò yìí ló ń sọ. Wà wá rà.
Ó lè rà lọ́dún 10 sísìn náà.
Irọ́, kọ́dún tó jálẹ̀ máa ra mọ́tò yìí.
Ọlọ́run ọba ń gbọ́.
Ọdún yìí máa kú fọmọ.
Hello, Ọlọ́run ọba ń gbọ́, Ọlọ́run ò lè jẹ́ wòrà. Ah, no, àdúrà tí ó bá ti ní ṣe, ẹ má máa tì mọ́ Ọlọ́run lọ́rùn náà o. Bàbá yẹn náà bí sí i ojú máa sọ pé Ọlọ́run jẹ́ kó ra mọ́tò, ó kú oṣù 4 kọ́dún ìparí.
Kò sí nǹkan tọ́lọ́run lè ṣe.
Yes, but n tó lè ṣe tí ó wà ní ṣe ló pọ̀ jù.
Kéèjẹ́ kí tí wàá sọ fẹ́ kéèyàn ṣẹ́só gan, kó ṣẹ́só kò sóṣó tó máa gbówó mọ́tò jáde.
Ẹ ṣe ti wá rí opinion tèmi wá yàtọ̀.
Lọ́nà wo?
Because olórin kan sọ pé ohun tó bá ń kálukú ló ń tọrọ o lọ́wọ́ Elédùmarè, ohun tóun ló tọrọ. Àwa gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ó yẹ ká fọwọ́sowọ́pọ̀, ká gbàdúrà pé Ọlọ́run á gbàdúrà ẹ̀ ni.
Nǹkan tó ń ṣòwò ni pé tó sọ pé nǹkan tó bá wù àwọn ẹlẹ́dàá ẹ̀.
Àní bí eléyìí kọ́.
Àìsàn lè wọ ẹlẹ́dàá o.
Tó bá tiẹ̀ wá wọn lẹ́, tó bá wọn ẹlẹ́dàá, ó kàn ń for nothing sake. Ọlọ́run gbọ́, Ọlọ́run ò lè gbà.
Tèmi kàn mọ̀ ni pé wọ́n sọ pé if you can take it, you can get it.
Ẹwẹ̀ yìí.
Ẹ gbà mí, ẹ wo ọ̀rọ̀ tá à ń sọ, ordinary obìnrin ló ní.
Ó lè jẹ́ ìyàwó mínísítà.
No, no.
Ọlọ́run. Tó ni, tó ni.
Ẹ̀dọ́ ẹ̀dọ́, lady yẹn ló ní mọ́tò yẹn.
Ojú ẹ̀kọ́ ló ṣe, ojú ẹ̀kọ́ ló ṣe.
Lọ bí léèrè, bí lọ bí léèrè.
Ọlọ́run aṣọ ẹ̀dẹ́ lọ.
Ẹlẹ́dàá.
Lọ lọ.
Díẹ̀ Díẹ̀ Díẹ̀.
Déyẹyè. Ẹ gbà mí.
Ẹ̀dọ́.
Sọ fẹ́ wọ.
Ọ̀rẹ́.
Táwọn bá ti ṣọ́ra, èmi ò lè bá bọ̀bọ̀ ìmú tí mọ́ o. Hello, hello, mi ò lè bá bọ̀bọ̀ ìmú tí mọ́ o. Á fi wá ṣoògùn owó mi ṣeré o.
No, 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 no. Déyẹyè, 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 mo mọ̀ pé dream ẹ̀ dáa gan, dream ẹ̀ dáa gan.
Ẹ
Ẹ wo ẹyin bàbá ọkọ mi, ẹ jẹ́ ká celebrate, ẹ má jẹ́ ká ronú.
Èmi ti mọ̀ pé orí olówó ló ní kó surprise èmi láti rí ẹ̀yin ọkàn lè ṣàkíyèsí ni Ọlọ́run bá ń gbọ́ ẹ̀ ní mọ́ ni.
Ọlọ́run.
Mi, congratulations.
Mo fọlá ẹ̀ tọrọ.
Congratulations. Ó máa fowó yí mi lára.
A máa wẹ̀ o.
Ẹ ká ṣe fàájì.
Nǹkan táwa fún náà nìyẹn.
A lè Ṣe bíbí náà la.
ká kúrò. Ẹ máa bọ̀ ká ṣe fàájì.
Ó máa fowó yí.
Mo máa di abọ́ síwájú.
Ojú ọ̀run tẹ́ ẹ fò láì fara kanra.
Ọwọ́ ìkọ́ ń fọ́ mi lẹ́nu níjà. Ọwọ́ ìkọ́ ń fọ́ mi lẹ́nu.
Ọmọwẹ́ tó ránú gbà ló là á já. Ẹ jẹ́ ká kíyè sára ká má bàa sọnù ká tó sọnù.
Mi ṣeré bọ́.
Ojú ọ̀run tẹ́ ẹ fò láì fara kanra. Láì fara kanra sẹ́. Àgbàláyé ọmọwẹ́ tó ránú gbà ló là á já.
Adéyẹyè, mi understand, ó yáṣọ wọ̀ ni. Kẹ́fù pẹ̀lú ẹ o, tọ́ba tó rí tó ti lọ yáṣọ tí nǹkan kan bá lọ kọ ìdójútì ni o, ọwọ́ ọrùn mi lẹ́tí wọn máa dá gbogbo ẹ̀ sí.
Kí ló tí ìwọ náà ń ṣe bí àwọn?
Ó fine lọ́rùn ẹ̀, ó fine lọ́rùn ẹ̀, but careful pẹ̀lú ẹ̀.
Kí ló tí
tó bá máa dá padà kó má bàjẹ́.
Jọ, kí ló tó ń ṣe bí àwọn ọ̀rẹ́ wa tó kù? Ó nǹkan tó ṣe ẹ́ nìyẹn tí mo ṣe ní kó máa bọ̀ níbi tá a ti máa ń ṣe fàájì. O kàn wò pé àkín tún wá tó jẹ́ pé mi ni màá náwó ọwọ́ mi, ẹ tún fẹ́ mú nǹkan sí mi lọ́rùn.
No, no, akílódé, mi ò rò bẹ́ẹ̀, ó ti mímí lára pé kí n máa náwó dànù.
Torí ẹ̀ ní.
Rárá o.
Ọ̀fìn kan ṣètòrí nǹkan tẹ́mi ṣe pé ẹ́ nìyẹn. Mo fẹ́ kó jẹ́ pé kó wà láàárín àwọn ọ̀rẹ́ wa kí n wá sọ bó ṣe tó, kí n fẹ̀mí ìmoore hàn sí ẹ pé ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run láyé mi. Mo fẹ́ sọ bó ṣe tó ni, àmọ́ gbà tó ti wá yẹn jẹ́ sọ lójú ẹ̀ náà. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó ṣe gan. Ọ̀rẹ́ ìmọ̀ye èèyàn nínú àwọn tàjọjọ́ rẹ̀ ló máa kọnu irú ẹ̀sìn náà tán ní fọ́nà hàn ẹ́. Mo fẹ́ fúnra mi ròyìn bó ṣe tó níwájú wọn ni, àmọ́ gbà tó ti wá yẹn jẹ́ ń sọ lójú ẹ̀. Ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o.
Ọlọ́run ló ṣe o, kí ló Ọlọ́run ṣe o.
ṣe o. Gbogbo nǹkan tí mo ti torí ẹ̀ sáré káàkiri, Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti dá mi lóhùn. Mi ìyá aṣọ wọ̀ o, èmi ni mo láṣọ mi o, èmi ni mo ní bàtà mi, èmi ni mo ní gbogbo nǹkan tó rí lára mi. Mo mọ̀ọ́mọ̀ má ti sọ fún ẹni tó bá bí ẹnu má bínú. Ṣé o rántí pé mo sọ fún gbogbo yín pé mo láì G-Wagon?
Sọ orí tó bá sùn máa ń lálàá pé Olóò láìkẹ́ lójú oorun, olóò láìkẹ́ tọ́lọ́ bá ṣe ìyanu.
Mo dẹ̀ ní mo ṣe máa rà. Mo ṣe máa rà.
G-Wagon.
Mo ti rà. Mo ti ra G-Wagon.
Ó ṣe kí ni?
Mo ti ra G-Wagon. Ó gbọ́ mi nà ó.
Adéyẹyè, kí ló ń sọ? Ṣé o mọ ohun tó ń sọ ṣá?
Mo mọ̀, kọ́kọ́rọ́ ẹ̀rẹ̀ wagon. Kọ́kọ́rọ́ ẹ̀rẹ̀ lọ́wọ́ mi.
O ra G-Wagon àbí high wagon?
Ó wà ń ta lé ẹ̀.
G àbí high wagon?
G-Wagon. Mo ti rà.
G-Wagon.
Mo ti rà.
Nídìí iṣẹ́ wo?
Iṣẹ́ tá a jọ Iṣẹ́ tá a jọ ń ṣe iná.
Iṣẹ́ kí ló ń ṣe? Má mú mi ṣeré, má mú mi ṣeré.
Mi ì ṣeré, ó wà ń ta lé ẹ̀.
O ra G-Wagon.
Ah ah.
Mọ́tò tó sọ ń gbà yẹn tó ló máa rà náà, tó ní tọ́lọ́ bá ṣe tó bá lówó lọ́wọ́, ó ra G-Wagon.
Mo ti rà.
Irọ́ ló pa ibo lọ.
Àló wà ń ta.
No, kí n tiẹ̀ tó sọ ha, mo gbọ́dọ̀ dé G-Wagon níta.
Adéyẹyè, orúkọ ló kún un.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ kábíyèsí mọ̀ pé wọ́n lóye tọ́ sí, òun ló fi ní ká wá báyìí.
Bẹ́ẹ̀ni, àti pé àwọn kọ́ la ránra wa, kábíyèsí ló rán wa àtàwọn èèyàn jàǹkànjàǹkàn nílùú, pàápàá jùlọ àtàwọn olóyè tó kù. Wọn ní a wí fún ẹ pé kó o mọ́jọ́ tó o bá ṣayẹyẹ yé.
Ẹ kú jókòó. Mo mọ̀ pé ó máa yà yín lẹ́nu pé kí ló dé tí mò ń wò yín bẹ́ẹ̀ bí ẹni pé mi ò ń pa ẹ̀. Mi really understand nǹkan tá à ń sọ níbí. Ṣé ti kẹ́ ẹ̀ sọ mi mò ń pa ẹ̀ rárá. Reason mi ni pé oyè ọ̀nà oyè, ẹni tó bá jẹ́ ọmọ ìlú òun náà máa fi ń joyè tèmi mọ̀ nílẹ̀ Yorùbá. So mi ò ń ṣe ọmọ ìlú yín náà, so why tó yè ṣe máa sọ oyè ṣe máa kàn mí?
Adéyẹyè, ó dà lẹ́yìn tó bá ti gbé lùlù tó ti lé ní odindi ọdún 10, ìyún oṣù ọmọ àlejò ó ti dọmọ kọ bẹ́ẹ̀. Ìdí bẹ́ẹ̀ ni ìdí nìyí tí kábíyèsí fi ní àwa bẹ́ẹ̀ àbí.
Àbí pàápàá jùlọ olówó náà lóye tọ́ sí yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ṣe yé mi sí i. Ẹni tó bá ti lówó lọ́wọ́ ló máa ń joyè.
Bẹ́ẹ̀ ni.
Ìdáhùn pé ẹni tó bá lówó lóye kàn.
Bẹ́ẹ̀ ni, òun ìlú máa fi dàgbà sí.
Bẹ́ẹ̀ni, olówó ló lè ṣe é.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run, má jẹ́ kókó mi gboyè yìí o. Èèyàn pàtàkì máa náà máa ń foyè lọ nílùú.
Máa wá fún mi ní time díẹ̀ because tí n bá sọ fún yín sí wa máa ṣe ní next month, ó ṣeé ṣe kó bọ́ sí rọ. Reason mi ni pé mo máa ṣe need láti báyàwó mi sọ̀rọ̀. Ó wà important.
Bẹ́ẹ̀ni.
So àwọn àjọ kan pé okay, ìgbà báyìí ní date tá a máa mú. Wọ́n dẹ̀ ránṣẹ́ sí mi, sọ ìyẹn ò ṣe problem. So ẹ mú nǹkan tẹ́ fẹ́ mú wá.
Àmú nǹkan yẹn náà dà.
Ṣé transfer lẹ fẹ́ gbà ní àbí cash lẹ fẹ́ kí n ṣe fún kẹ́yìn?
Kò sí ìtẹ̀ṣe tí ò tẹ́ wa lọ́rùn.
Ọlọ́wọ́ yẹn dá.
Bẹ́ẹ̀ bó bá tẹ̀yẹ transfer ni èmi á gbà, màá gbà bó jẹ́ transfer.
Sára ká má bá sọnù ká tó sọnù. Bíṣu ẹni bá tú, a máa fọwọ́ bó ṣù. Àtòríláyé báyé bá lọ síwájú.
Máa lówó
Ẹ̀gbọ́n náà.
Bí mi ò lówó lọ́mọdé ó máa nílágbà. Àìlówó lọ́mọdé mi kì máa yí ṣọ̀lẹ, ayé ni mo máa bówó. Orin tí Adéyẹyè tó ń kọ lẹ́nu lọ́jọ́ sí nìyẹn. Tèmi ò mọ̀ wípé ó ní èrò míì lọ́kàn. Abẹ́yìn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ rí n tó ṣẹlẹ̀ láàrin wa. Irú question wo ló béèrè? Ṣé bí Adéyẹyè ṣe rí tẹ́lẹ̀, ṣé bó ló ṣe rí sí? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí báyìí? Gbogbo nǹkan tí bọ́ọ̀yì sọ pé ó máa dà láàrin oṣù 4, gbogbo ẹ̀ ló dà yìí o.
I wonder o.
G-Wagon. Ṣé mo yẹ tó ń ta G-Wagon ṣá? Fóònù ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, mú kó Google ń bẹ̀ kó wo iye tó ń ta G-Wagon, wọ́n yé yẹn.
Mo mọ iye tó ń ta.
Ọmọ yẹn tó ń ta G-Wagon nínú iṣẹ́ tá à ń ṣe. Ibo la Adéyẹyè ti rówó tó máa fi ra G-Wagon tó rà yẹn? Sọ fún mi, ibo ló ti rí?
Ìbéèrè yẹn nìyẹn tí mò ń bi ara mi up till now tí mi ò tí ì rí answer sí. Nísìnyí ni pé ní ọjọ́ tó ń sọ àjọ dúró báyìí, àjọ ní G-Wagon yẹn tó dúró ni. Tí wọ́n dẹ̀ sọ tí mo dẹ̀ jẹ́ kó mọ̀ pé ohun tọ́lọ́run lè ṣe púpọ̀ ó wà ó bọ̀, Ọlọ́run ò ní ṣàwọn kankan. Ó ṣe wá máa gbàdúrà tí ò ní ṣe.
Ọlọ́run ti wá ṣe báyìí.
Mi ò gbà.
O gbà pé Ọlọ́run ló ṣe?
Mi ò gbà.
O gbà?
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run mi ò.
O ṣùọ́?
Ọlọ́run.
Ọ̀tọ̀.
Ọlọ́run.
Sotiri bèrè tó bèrè, o lè rí answer sí. Bẹ́ẹ̀ ni o lè rí. Nígbà pé èèyàn ń wádìí iṣẹ́ Ọlọ́run wò, kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí Adéyẹyè tó kọjá grace. Grace of God, yes. Ṣé tí rí, ó fi ẹnu ara ẹ̀ péré.
Ó dẹ̀ ríre.
Really?
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run gbọ́dọ̀ ṣe ṣiṣẹ́.
Really?
Tọ́lọ́run bá ti dé báyìí, ó máa dàgbà pé nǹkan kan ṣẹlẹ̀ ni.
Ọjọ́ tó ń sọ ṣé wo ò sí ń bẹ̀?
Mo wà ń bẹ̀, àjọ wà ń bẹ̀.
Ṣé grace of God sá fún wọn ni?
Grace of God.
Ìgbà tóun fẹnu ara ẹ̀ péré pé kóun ra G-Wagon láàrin oṣù 4, kí ni wọ́n ṣé wọ́n ń ṣépè fúnra ẹni?
Mo ṣàdúrà.
Òun náà sọ.
Tiẹ̀ ò dé.
Báyọ̀ máa dé.
Níjọ́ wo?
No, àsìkò ní gbogbo nǹkan, àsìkò tiẹ̀ ló dé, tèmi náà máa dé.
Àsìkò ẹ̀ falẹ̀.
Ní 90
Ṣé ká sọ pé orí tiẹ̀ burú?
Orí mi ò burú.
Òun lóore tiẹ̀ ò fi dé àbọ̀ òníwọ́ náà fi ra G-Wagon.
Orí tèmi ò burú.
You are deceiving yourself. Orí ẹ̀ ò pé.
Kò yẹ yín guys.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan Ọlọ́run ò ní ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà tọ́lọ́run ò ní ṣe.
Ọlọ́run ò ní ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Kí ló ń tẹ́ láti sọ? Iṣẹ́ wo lájọ́ ṣe?
Ó lè ṣe o, bọ̀ kò ní ṣe.
Iṣẹ́ wo lájọ́ ṣe? Àjọ ń pọ̀ dà ní ọlọ́rọ̀ G-Wagon.
Ordinary àpọ̀dà.
Kí ló insinuate gangan, kí ló ń rò gangan?
Ohun tí mo rò náà ni mo sọ yẹn, ó dọ́gbọ́n sí ni.
I'm sure.
Adéyẹyè tẹ́ǹdì ni.
Kò ní bóyá nú, kò ní bóyá nú.
Ó tẹ́ǹdì ni.
Ó ti gbàgbé iṣẹ́ Ọlọ́run ṣáà.
Orí ẹ̀ náà ló ṣì wà.
Ṣò fẹ́ gbọ́? Ohun tí àgbà fi ń jẹ̀kọ, a ò ní rí o.
Abẹ́ ewé ló wà.
Wọ́n mọ ibi táwọn tọ́jú ẹ̀ sí. Ẹni bá dákẹ́ tara ẹ̀ bá dákẹ́ ni. Má wọrí filẹ̀ bẹ́ẹ̀. Kádéyẹyè gbà bí kémi gbà bí. Kájọ wo bí tá àtijọ́ máa pàdé. No problem, ó ti yé mi.
Ṣóyínká, ó dà ní pé ọ̀rọ̀ èmi àti ẹ ti jọra wọn báyìí. Torí Ọlọ́run jọ, má wàá dá gbàgbé tó fẹ́ gbà yẹn, jọ carry me along.
No problem.
Ẹ wò, ẹ má máa ṣe tí ò dáa.
Kájọ gbàbẹ̀ ni o, fi idiot ilẹ̀ o. Fi idiot ilẹ̀ o.
Ha! Ó dáa, kò sí wàhálà. Ṣébi tí wọ́n fẹ́ jókòó sí nìyẹn? Àbí ìwọ jókòó ńbẹ̀? Ọ̀rẹ́, èmi ò sọ tiẹ̀ o, tèmi lèmi ń sọ o. Wá ọ̀nà tiẹ̀ sọ́tọ̀ kémi náà wọ́nà tèmi sọ́tọ̀. Kólúkálukú jọ wọ́nà ara wa sọ́tọ̀ọ̀tọ̀ o. Ìgbà tàdéyẹyè bá tiẹ̀ lọ kò pèèyàn kankan nu wa o.
Ẹ má ṣe yẹn bẹ́ẹ̀. Ordinary àpò ọ̀dà kó dẹ̀ ra jíwa gànjọ́ gbogbo sọ̀sọ̀ bá rò pé bí wọ́n fi ń jẹun lábẹ́ ìwé yẹn, mo wà pẹ̀lú ẹ̀ 100%.
Wọ́n fẹ́ túṣe Ọlọ́run.
Mo wà pẹ̀lú 100%.
Wọ́n ṣàfẹ́ túṣe Ọlọ́run wò ṣá.
Ojú ẹ lèmi náà ṣe máa fi ẹ́ ṣe gbèrágà, èmi á fi ẹ́ pa gan ni o.
Ọlọ́run á dẹ́ mi lóhùn láìpẹ́ láì jìnnà. Bẹ́ẹ̀ ni ẹ kàn fẹ́ túṣe Ọlọ́run wò.
Ọlọ́run gan.
Me alone. Ah ah, mi ò ṣe mọ́. Kí ló dé? I'm no more interested. Ah, ṣówó ni mo fẹ́ máa jẹ ni? Bẹ́ẹ̀ ni kò tí màá sọ fún ẹ ni mo sọ fún ẹ yẹn. I am tired. Mi ò ṣe mọ́. Leave me alone. Let me be. Ah, kí ló dé? I'm tired of you. Wo bí a kò jẹ́ ká sọ̀rọ̀ later. Yes, mo busy for now, please. Màá pẹ́ later, màá pẹ́ later, fi mí sílẹ̀. Mi ò bá sọ̀rọ̀ náà.
Babe, kí ló ń ṣe ẹ́ náà? Kí ló tó ń kanra mọ́?
Ṣé nǹkan tó ń ṣe ṣó normal ni? Ìwọ náà wò ká ní kò ń ṣe pé ọpẹ́lọpẹ́ ẹ̀. Baby, báwo mo ṣe fẹ́ máa cope? Báwo ni mo ṣe fẹ́ máa enjoy ayé mi? Owó nìkan báyìí lọmọkùnrin máa ń kó fún mi. Jọ ṣé tí n bá gba owó, ṣé owó ni máa kó síbí ni? Ìwọ náà wò kó understand now, kò easy, àrùn ṣòkúta now.
Come on. Ó yẹ kí ìwọ fúnra ẹ náà understand pé kò easy àti survive. Jẹ́ ká dúpẹ́ pé ó tiẹ̀ rántí láti máa send owó sí ẹ. Àìmọye èèyàn ọ̀nà kan máa bá dán obìnrin tó ní ṣe nǹkan kan fún náà. Ṣé you know? Then má gbàgbé àdéhùn tó wà láàárín èmi àti ẹ o. Má jẹ́ pé torí mi ló ṣe fẹ́ máa kanra mọ́. Ìyàwó mi wà nílé o. Ọmọ, kò dẹ̀ ń ṣe pé mo ní plan láti fẹ́ ìyàwó méjì. No. No, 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 no. So bí tájọ́ ń ṣe yìí náà ni kò ti mọ ọkọ ẹ tó wà l'abroad. Máa pè time to time. Tẹ́ bá ti ṣe tán sìn, settle nǹkan tó wà láàárín yín. Má jẹ́ kó jẹ́ torí mi, má bàjá.
Ẹ ṣé òun try láti fìyàwó ẹ̀ lá mi lójú náà bí báwo? I don't understand.
Ah, come on, I said that now.
Leave me alone.
Mo fi nǹkan kankan lá ẹ lójú. Kí ló ń ṣe ẹ́ now? Láti mo ṣe máa fi lá ẹ lójú, má kanra.
Adé máa sọ̀rọ̀, Adé máa sáré máa sọ̀rọ̀ ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀. Ah, am I not good enough?
Mo níyàwó ńlé now. Mi sọ pé ò good, but ìwọ náà lọ́kọ l'abroad. Babe, come on, jẹ́ á lọ nínú ilé padà. Jẹ́ á lọ nínú ilé now. O ò ní sọ pé ò lọ́nà, imagine. O fẹ́ sọ pé ò lọ. Wàá ṣe bí, má bọ̀.
Leave me alone. I'm not happy. Leave me alone.
Bí màá fi ẹ́ sí.
Ayé mi ò ní ìtumọ̀ bàbá. Ó ní mo ṣe wá sọ́dọ̀ yín pé kẹ́ ẹ ṣàánú mi. Mo fẹ́ kí ayé mi ní ìtumọ̀. Mo fẹ́ là, mo fẹ́ lu ní gbogbo ọ̀nà kọ̀nà báyìí ó ní mo fẹ́ kẹ́ ẹ bá mi fi ṣe. Àwọn tó jẹ́gbẹ́ mi wọ́n ń wà òkè jù mí lọ. Ìgbà táyé tí wọ́n ti wá dáa tán gbogbo ọ̀nà ó ní wọ́n fi ń fi irú wa ṣe yẹ̀yẹ́. Wọ́n ń fi mí ṣe yẹ̀yẹ́. Wọ́n fẹ́ máa fi mí búrú yín wípé ta la mọ̀ ta la ní. Ṣé mọ̀ kán júwe ọ̀dọ̀ yín fún mi náà ni mo ṣe wá síbí mo dẹ̀ ṣe wà mo ti dọmọ yín. So àwọn kan wà níbì kan sì tán fi mí bú yín wípé ẹ wọ ọmọ ẹ̀ Ẹ wo bọ́mọ ẹ̀ ṣe rí, ọmọ ẹ̀ tí ò mójú ọ̀nà. Ẹ jọ̀ọ́. Àṣẹ sà.
Ó lórí gbogbo èyí tí wọ́n ń sọ, ààyè sọ ọ̀rọ̀ wọn ò mọ nǹkan kan ni. Wọ́n bá mọ nǹkan kan ni wọn ò ní sọ bẹ́ẹ̀ fún un. Wo arákùnrin, èkúté ilé kan fi àjájì ara wọn o.
Sà.
Sórí èyí tó sọ òun, ọ̀là ó lù, ó lówó lọ́wọ́, ọ̀dẹni ọlọ́dẹni yìí láwùjọ.
Àṣẹ. Àṣẹ, àṣẹ.
Títa ríro là kọ́ la tá a bá kọ́ tán tó bá jiná báyìí náà ní di tẹ́ni. Ìyẹn sì máa dúró lórí ìpinnu ni. Mo mọ̀ pé o ti pinnu títí tán, pé o fẹ́ lówó ló fi tọ̀ mí wá.
Gbogbo nǹkan kí nǹkan tẹ́ bá ní kí n ṣe, mo ready láti.
Ọ lówó, ọ lọ́lá, ó sì lù bẹ́ẹ̀ mo sọ fún ó jẹ́yàn pàtàkì láwùjọ. Ó rí gbogbo àwọn tó ń bú ẹ yẹn, wọ́n dọ̀bálẹ̀ fún ọ.
Ah, ṣe sá.
Tọ́ máa fún wọn lówó báyìí, tọ́ máa pè wọ́n ránṣẹ́, bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ṣe sá. Ẹ ṣé sà.
Àmọ́ jẹ́ ń béèrè lọ́wọ́ àwọn ìyá mi, àwọn ajíbẹ́bọra mo ti yẹn gan. Àwọn afòwúrọ̀ kùtùkùtù bóríṣà jóbi, àwọn àbàtì àlàpà tí wọn ò gbọ́dọ̀ wúlù mọ́ tó jẹ́ pé ní wọ́n bá wúlò ọ̀dọ̀run alákejì kan tán máa lè fi gbá wọn mọ́ mi. Jẹ́ ń béèrè lọ́wọ́ wọn èyí tó bá bálẹ̀ dá rẹ mu. Ńbọ̀. So ẹ̀yin tẹ́ ẹ dá kí n tó dá, ẹ̀yin tẹ́ ẹ tẹ̀ kí n tó tẹ̀, kàndínmọ́lẹ̀ àwọn ọ̀kàrẹ́.
Ojú ọ̀run tẹ́ ẹ fò láì fara kanra. Agbamiláyé ọ̀mọ̀wẹ́ tó ráàánú gbà ló là á já. Ẹ jẹ́ ká kíyè sára ká má bàa sọnù ká tó sọnù.
Hello, ọ̀rẹ́. I'm good, and you? Olúwa ṣeun. Ọkọ ẹ̀ ńkọ́? A dúpẹ́, òun náà wà lálàáfíà. Ah, bákan náà ni o, ó sì ń fárígá ni o. Èmi náà mọ̀, but what can I do? Pàtó dẹ̀ ní òun ò ní gbà nǹkan. Ah, ọ̀rẹ́, ìyẹn gan ló máa bà gbogbo ẹ̀ jẹ́. He's a very private person. Kò like kó máa discuss anything tó bá ti ní ṣe pẹ̀lú family issue pẹ̀lú outsider. Ah, mi ò lè sọ fọ́rẹ́ ẹ o, ó máa bínú pátápátápátá ni. Honestly, he doesn't share his problems with people. Ó máa ń believe pé òun lè solve nǹkan fúnra òun. Uh, no, èmi kọ́, Ọlọ́run ni. Ọlọ́run kọ́ lómi ní jàre ọ̀rẹ́ mi, fi gbogbo yẹn lẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ ò ṣe kan kó bá mi kọ́kọ́ ẹ̀.
Ojú ọ̀run tẹ́ ẹ fò láì fara kanra. Agbamiláyé ọ̀mọ̀wẹ́ tó ráàánú gbà ló là á já. Ẹ jẹ́ ká kíyè sára ká má bàa sọnù ká tó sọnù. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fara kanra. Láì fara kanra sẹ́ o. Agbamiláyé ọ̀mọ̀wẹ́ tó ráàánú gbà ló là á já. Ẹ jẹ́ ká kíyè sára ká má bàa sọnù ká tó sọnù. Àjùwọ̀n ò ṣe é wí lẹ́jọ́, ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Ìgbín ò lè sáré bí ajá, ìyẹn ò ní kó má débi tó ń lọ. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fara kanra. Agbamiláyé ọ̀mọ̀wẹ́ tó ráàánú gbà ló là á já. Ẹ jẹ́ ká kíyè sára ká má bàa sọnù ká tó sọnù. Bíṣu ẹni bá.
Ẹ máa mú lọ ni o. Ọ̀daràn gidi gan ni o.
Sọ́tà wà nù bọ̀ yín.
Ọ̀gá, confirm, confirm. Move. Sir, ọ̀daràn yẹn nìyí, sir.
Ẹ wo, mi ò ń ṣọ̀daràn o.
Wọ́n ló talẹ̀ mọ̀lẹ́bí àbí?
Ẹ ó ní bó ṣe jẹ́ nǹkan tí mo lè sọ ni Ọlọ́run ló ní kó jẹ́ pé àwọn olórí ẹbí gan wà níbí. Ẹ wò ẹ, ọ̀rọ̀ ilẹ̀ yìí kọ́ ló ń kọ́ máa jẹ́ kéèyàn orógun àkóbá ni. Ṣé ẹ mọ̀ pé bí ẹni pé wọ́n gbé mi náà ni o, wọ́n gbá mi, ṣé màá talẹ̀ ayé mi ayé rí báyìí? Ẹ àwọn tí mo tà fún gan, wọ́n tún gbá mi náà ni. Ó dẹ̀ ní nǹkan tí mo fẹ́ fowó yẹn ṣe. Ẹ wò, a máa yanjú ẹ̀ láàrin ara wa. Àwọn olórí ẹbí rè, ẹ bá mi sọ fún ọkọ tún kíní kó lọ́wọ́ mi.
Ṣé o mọ ohun tó ń sọ ṣá? Ayò tí ẹ kú ẹ bó jẹ́ pé ọmọbìnrin ló jẹ́ nínú ilé yìí, ọmọbìnrin ló jẹ́ nínú ilé yìí, bóyá o mọ̀ ni wọ́n bẹ̀ sí ń talẹ̀ lọ, ń talẹ̀ lọ, àbí ẹ̀dùn lórí ẹbí.
Mo wá jọ́ ọmọbìnrin mi, jọ́ ọmọbìnrin, ṣé kì í ṣe olórí ẹbí ni.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣe máa ń wà báyìí. Ẹ wá mú ọ̀daràn, ẹ dẹ̀ ti rí ọ̀daràn, kí ló kù tẹ́ tó wá ń dúró wò? Ẹ dẹ̀ mú lọ station.
Ẹ wò, ẹ má ṣe báyìí, mi ò ń ṣọ̀daràn. Ẹ sọ fún mi, ò ń ṣọ̀daràn.
Ẹ má ti ń tíkú tí o.
Ẹ jẹ́ kán tún kínní lọ́wọ́ mi ná.
Já tiẹ̀ dọ́hùn náà, bàbá ti dọ́hùn àyànjú ẹ̀ tó o ti gbọ́, ọmọ dáadáa ni òun náà ń sọmọ ọrú ẹ, àyànjú ẹ̀ lọ́hùn. Adéyẹyè, mo mọ ohun tó ń rò. Yorùbá ní tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́ nìkan àbá ṣeré. Táwọn ò bá ṣe ń tá a ṣe fún ọjọ́ kìíní àná, ìwọ náà ò ní gbé bọ́dí ẹ kó o lè sáré tó bó o ṣe sáré tó yìí, kò ṣe é rò mọ́. Ẹkún jọ́sí ó ti padà dẹ̀rín fún ẹ, ṣé kò tí ì tọpẹ́?
Èmi ò rò nǹkan kan, mo kàn ń wò náà ni pé ọmọbìnrin mà ní mímí mà lẹ́tọ̀ọ́ sí nǹkan kan nù bí.
Àtijọ́ ọjọ́ ìlú sì rántí. Olórí ẹbí ẹ̀ ṣàlàyé fún mi lẹ́nu ìwé àsìkò tá a wà nísìnyí, ọmọbìnrin ló ń ṣòro jù nínú ìlú yìí.
Wo ṣòro ọmọbìnrin, mo mọ àwọn ọba tí olórúkọ ńláńlá nù yìí tó jẹ́ ìdílé obìnrin wọn ti wá tọ́jú ìjọba. Wo ọmọbìnrin, wo mọ bó jẹrẹ ilé nílé àti ọmọbìnrin àti ọmọkùnrin ṣe kọ́lá jẹ nílé ní. Adéyẹyè òjé ìpẹ̀tù, ọmọ arótí ẹ̀bí òjò, ọmọ alámẹsẹ, ọmọ olókìkí wọn kù, ọmọ búnibúni àfẹ́fún wọn tí wọ́n ti ara.
Hello, Ṣóyínká.
Bàbá.
Ń bọ̀ wá.
Mò ń dá ẹ, mo fẹ́ gbára mi pé gan ni.
Má má gbàgbé.
Mo fẹ́ ẹ gẹ̀tẹ̀. Mo ní ẹni kí n lọ sí yẹn kò easy.
Igi tí ń gbakọ tí ń gbàbọ̀ yẹn máa sùn, máa sọ sùn péye o.
Tí bá snap picture tí mi sí ń sàmì, mo kàn ṣe fídíò, ẹ kàn ń wò mí ní ẹni pé mo bàbá mò ń wà pa gan ni kí n lè ṣiṣẹ́ yẹn lálẹ́ oyin.
Ìdíra kínni? Wò ó, jẹ́ kó yé ọ. Tó o bá ti kúrò ní Berry Grande, tó o bá ti kúrò ńbẹ̀, tó o ti mú un tó yẹ kó o mú tán.
Ẹ ṣọ́ ṣọ́ ṣọ́, máa wá lálẹ́, máa wá, máa wá, máa wá. Ọlọ́run, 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 ajé, ajé, máa wá.
Ọ̀dọ̀ mi ni kó o máa bọ̀ wá tó o ṣe é. Má gbàlé o, ọ̀dọ̀ mi ni kó o máa bọ̀ o.
Ok.
Ọ̀dà, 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 ọ̀dà. Wọ́n máa retí rẹ, èmi náà ò ní sùn o, n ò ní sùn, n ò ní sùn, wọ́n ni wọ́n máa retí. Ok. Ọ̀dà, ọ̀dà.
Why tí máa ń pè mí náà? Why tí máa ń pè mí? Ṣebí mi mo fẹ́ ṣoríire, ṣebí mi mo fẹ́ ṣògùn, ṣebí mi mo fẹ́ mọ̀wé máa why tán fi jẹ́ pé àwọn náà ń dà mí láàmú? Ọlọ́run, tí wọ́n á mọ̀ pé bí kinní ṣe máa rí ni, màá ti drop tipẹ́, màá ti regret ẹ̀ pé mo ń ṣe mọ́. Ọlọ́run, difficult náà bá àwọn ìkànnì ṣe máa gbọ́mọ, máa lọ máa gbẹ́ sáré, máa lọ máa gbẹ́ sáré, máa lọ máa wú sáré. Tó bá ká mi mọ́ bẹ́ẹ̀ ńkọ́, tó bá bá mi bẹ́ẹ̀ ńkọ́, bùà ìbọn ni olú ẹ kú dànù nìyẹn. Bọ́ mo ti wọnú ilé iná mi lè padà o. Adéyẹyè mi máa gbọ́ ọkẹ́ ìgbẹ́ lọ sí tí.
Láyé ọmọwẹ́ tó ránu gbà ló là á já. Ẹ jẹ́ ká kíyè sára ká má bàa sọnù ká tó sọnù. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fara kanra. Láì fara kanra sá. Agbaniláyé ọmọwẹ́ tó ránu gbà ló là á já. Ẹ jẹ́ ká kíyè sára ká má bàa sọnù ká tó sọnù.
iPhone yẹn, latest phone táwọn èèyàn ń lò nìyẹn.
Èmi nìkan náà tún ni.
Bẹ́ẹ̀ ni sà, iPhone yẹn.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ èyí tó rà fún mi bí oṣù mélòó sẹ́yìn kò sí ohun tó ṣe.
Ó yàtọ̀ sí irú eléyìí. Eléyìí iṣẹ́ ìjáde ni. Òun dẹ̀ làwọn èèyàn ń lò ń sìn. So tẹ́ bá ṣe video call, tẹ́ ń ṣe gbogbo ó máa clear.
Ó rèé o, ẹ tún wò ó. Oúnjẹ ọmọ ni o, ẹ wò ó, ẹ wò ó.
Àjẹdálẹ́ ni.
Yóò yọ.
Àṣẹ.
Yóò dà fún ọ.
Àṣẹ.
Ọmọ ó tọ́jú wọn.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Àṣẹ wà.
Yóò yọ, kò ní yẹ̀.
Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà, àṣẹ.
Ojú ò ní tì ọ́. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọlá ni o. Ẹ̀mí rẹ̀ ó gùn.
Àṣẹ.
Gbogbo ìṣe rẹ̀ báyìí yóò ṣojú.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àmọ́ Adéyẹyè.
Sir.
Báyé bá ti ń yẹ̀yàn kéèyàn ṣọ́ra o. Èèrà ọ̀fẹ́ pò kó dénú. Yọgbọ́, kó o ṣọ́ra fọ́rẹ̀ẹ́.
Ọ̀rẹ́?
Kó o ṣọ́ra fẹ́nu.
Èmi àtàwọn ọ̀rẹ́ mi ò níjà, so kò sí reason fún mi láti máa sọ pé bóyá kí n máa ṣọ́ wọn àbí nǹkan kan sọ.
Má sọ bẹ́ẹ̀ mọ́, Adéyẹyè, má sọ bẹ́ẹ̀ mọ́. Ah, wọ́n mọ̀ pé báyé bá ti ń yẹ̀yàn, àwọn ọ̀tá ò bínú.
Nǹkan tèmi.
Ọkùnrin ni ọ́. Ah, mo ní ọ má ṣe bẹ́ẹ̀ mọ́, má finú wénú. Ah.
Okay, because nǹkan tèmi ń wò ni pé kò sí reason láti bínú mi, mi ń bínú èèyàn, mi ń báyàn jà, kò sí láti bá mi jà, so nǹkan tí mò ń wò nìyẹn, sir.
Bí mo bá bá ọ sọ̀rọ̀ kó gbọ́ o. Báyé bá ti ń yẹ̀yàn, kéèyàn ṣe pẹ̀lẹ́.
Okay.
Kéèyàn ṣe pẹ̀lẹ́. Ah, ibi tí lékèélékèé rẹ ti ń fọṣọ, àparò ní mọ̀.
Àṣẹ, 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 ó ti yé mi.
Kó ṣọ́ra.
Ó ti yé mi.
Kó ṣọ́ra.
Ó ti yé mi, sir.
Ó ti ń dùn, ó ti ń dán. Ah, àwọn ẹni bí ó yọjú.
Okay.
Wọ́n yọjú.
Ah, okay sir, ó ti yé mi ju bí tẹ́ sọ̀rọ̀ dé lọ. Ah, yes sir. Ẹ ṣé sir, àmín sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes sir. Yes sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Nǹkan tí mo ní kí wọ́n mú fún yín náà ni. Ẹ jẹ́ kí mi máa lọ.
Ajé òkúkú oníṣàwọ̀ òjò ọkọ ló mọ fara kọ́kí ọkọ ló yẹ ìfara kéèpẹ̀. Ajé, mo pè ọkọ wa jẹ́ mi níwò tèmi lónìí o, torí jọ́ ta bá pé eégún lé eégún jẹ́, ọjọ́ tá a bá pòrò báyìí lóró gbọ́nà. Yínká.
Sir.
Kíra rẹ kú oríire.
Mo kíra mi kú oríire o.
Kíra rẹ kú oríire lẹ́ẹ̀kan
Mo kíra mi kú oríire o, mo kíra mi kú oríire.
Ó rí ọmọ tó mú wá, orí rẹ gbàbọ̀dè. Ajé ńlá lórí ọmọ ọ̀hún. Wo gbogbo àwọn tó ti bú ọ tán ti yọ sùtù sí ọ báyìí, wọ́n dọ̀bálẹ̀ níwájú rẹ báyìí, tó máa kásẹ̀ lé wọn lórí báyìí.
Ọ̀tán.
Torí owó ti dé.
Ọ̀tán. Ẹ sà, mi ò mind o, mi ò mind o. Ọ̀rẹ́ mi tó bú mi yẹn, tẹ́ bá fẹ́ kí n lò mọ́ owó yìí, máa lò mọ́.
Ìyá èyí tó bù yìí tó gbé kalẹ̀ yìí kan tí yóò tí ì lè lò tán.
Ó close mọ́ mi, mo lè mú tó ẹ wá, mo lè mú ìgbọ̀nsẹ̀ ẹ wá, mo tẹ́ bá need pé kí n lò mọ́.
A lè fi yún náà ṣe nǹkan.
Ah,
Ó ní nǹkan tá a lè fi yún náà tó bá yẹ pé ọgbọ́n bá fẹ́ ká lo ọ̀rẹ́ ẹ tó ní yọ sùtì sí ọ, tó bá fẹ́ ká lò ó ní jẹ́ ká yanjú eléyìí.
Ah, ẹ ṣé.
Ẹ̀yìn mo ti parí ẹ̀.
Ẹ ṣé.
Tó rọ́ṣẹ̀ yìí, ọjọ́ 7 ló fi wẹ̀.
Nínú pósí.
Ọ máa bù ó fi wẹ̀ fún dídí ọjọ́ 7. Ó ní jáde o, àmọ́ tó bá ti wẹ̀, tó bá ti pé ọjọ́ 7 o, ọ wà bọ̀tà, ó rìn káàkiri gbogbo àdúgbò.
Okay sir.
Àwọn èèyàn ó rí báyìí, wọ́n fojú kan báyìí.
Okay sir.
Ọ wọlé padà.
Okay sir.
Ọ wà lọ ra Ghana must go.
Okay sir.
Ghana must go ńláńlá.
Okay.
Èyí tó bá tóbi tó mọ̀ kó lè gbẹrù dáadáa, tó mọ̀ kó gbowó.
tó lè Gba owó.
Iye tó bá wọ̀ lọ́wọ́ ara. Tó o bá ti ṣe bẹ́ẹ̀ tó bá wà mọ̀ ọ̀sẹ̀, ó fi ra ní gbogbo àwọn Ghana must go tó ra wọn.
Okay sir.
Torí gbogbo ẹ̀ lówó òkun.
Okay sir. Máa bu ọṣẹ nínú pósí kékeré yìí, máa fi ra gbogbo inú Ghana must go yẹn.
Owó òkun náà.
Owó àkúnú ẹ̀.
Ti dolówó.
Bàbá, kò ní bàjẹ́ fún yín. Ẹ ní sórí burúkú. Ẹ jọ, àwọn owó tí kinní yẹn bá gbé wá fún mi yẹn, ṣé ẹ lè nánú ẹ̀?
Wọlé náà.
Ó ti tán. G-Wagon méjì ni màá kọ́kọ́ rà. Màá ra black fúnra mi, màá ra white fẹ́yìn.
Mo mọ̀ pé
Funfun lẹ̀, ó ti tán. Ó ti tán. Bẹ́ẹ̀ ni, awo funfun ní.
Ó ní jáàmù.
Bẹ́ẹ̀ ni, àmọ́
Torí ọ̀rẹ́ ẹ̀ tó sọ òun wo ẹ̀yìn iṣẹ́ kan ó bọ̀ ṣe. Olúgbàràdà.
Olúgbàràdà.
Náà wọ́n kò fi ọ̀rẹ́ rẹ̀ sí láàfin kú.
Àwa dàbẹ̀ ni pé èèyàn gba gbogbo nǹkan tó ti ní.
Gbogbo ọ̀rẹ́ báyẹn kó ní ilé ayé wọ̀ lónìí, èmi ọ̀sọ̀ bẹ́ẹ̀ fún.
Olórí burúkú ni mi mọ́bi tó ẹ bàbá mi mọ́bi tó ti ṣe tiẹ̀. Ẹ má lo gbàràdà, ẹ lo complete.
Ṣó ṣe ẹ má jẹ́ agbára tó ń dá ẹ lò fúnra rẹ̀ complete ni. Ohun tẹ́ bá fẹ́ kí n mú wá ni, ò bá jẹ́ tọ̀, ò bá jẹ́ gbọ̀nsẹ̀, ẹ̀ máa mú wá. Ẹ jẹ́ kí lè ṣiṣẹ́ náà ká wá fi.
Òjijì ẹ̀ ló bù wá, òjijì rẹ̀, òjijì ẹ̀ ló bù wá. Tó bá ti bú yẹ òjijì rẹ̀ wá.
Òjijì. Ajé olówó, ajé olówó, ajé olówó, fún mi lówó kí n fún ọ nígbà, bò mí láṣìírí kí n bò ọ́ láṣìírí. Èmi Ṣóyínká ọmọ Àbẹ̀bí, èmi ni mò ń pè ọ́ lónìí pé kó o wá bàṣírí mi o. Bọ́mọdé bá jẹ́wọ́ jẹ̀bù níbò, bágbà bá jẹ́wọ́ jẹ̀bù níbò, àtẹ̀gùn àtẹ̀rùn òun ló ń bàṣírí ẹ̀dọ̀. Gbogbo ọ̀nà kọnà òun ni kẹ́yìn ayé wá bàṣírí mi o. Ògìrì ló ní kẹ́ da gìrìgìrì wá kẹ́ wá bò mí láṣìírí. Àtẹ̀gùn àtẹ̀ràn òun ló ń bàṣírí ẹ̀dọ̀. Látòní lọ kí n má mọ̀ sí mọ́. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Agbamiláyé ọ̀mọ̀wẹ́ tó ráàánú gbà ló là á já. Ẹ jẹ́ ká kíyè sára ká má bàa sọnù ká tó sọnù. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fara kanra. Láì fara kanra sá. Agbamiláyé ọ̀mọ̀wẹ́ tó ráàánú gbà ló là á já. Ẹ jẹ́ ká kíyè sára ká má bàa sọnù ká tó sọnù.
Ìbọn yín yìn náà.
Ẹ̀yin yìnbọn fún mi, ta ló rán yín wá?
Ta ni ọ̀rọ̀ tí mo rán? Ta ni ẹ́? Ìbọn yín yìn náà.
Ẹ má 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 yìn má yìn má yìn.
Move it! Let's go. Move it.
Ayé, ayé àkàmàrà. Àti wáyé òṣòro.
Adéyẹyè.
Àti gbáyé ní nǹkan.
Adéyẹyè wọlé.
Ayé.
Adéyẹyè.
Ayé.
Lẹ̀kùn wà ṣíṣí sílẹ̀, wọlé náà.
Tó. Àìrìn jìnnà láìra bùkẹ́ ọ̀kẹ́.
Mo ṣílẹ̀kùn, mo tilẹ̀kùn sórí títì ẹ̀ náà.
Mo rí rìnrìn, mo rí bí wọ́n ti fa abẹ́rẹ́ gúnyán.
Mo ti ń bọ̀ ṣàmá wá bẹ ṣílẹ̀kùn bẹ́ẹ̀ ráyè àti wọlé náà kọ́ mi.
Mo rí bí wọ́n ti fodò ìbílẹ̀ jẹ́ o. Àtàrí àjànàkú ni kì í ṣẹ̀rù ọmọdé.
Adéyẹyè. Adéyẹyè. Adéyẹyè, bọ́wọ̀ kì í ṣàlejò náà o. Kí ló tó dúró ń ta? Ó jẹ́ wọlé náà pàtó kì í ṣàlejò. Yé! Adéyẹyè! Yé! Adéyẹyè! Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ̀jẹ̀! Ah! Mo jọ àwọn ẹgbàá mi o! Adéyẹyè! Kí ló jẹ́? Ibo ló ti ń bọ̀? Ibo ló ti ń bọ̀? Talk to me, please talk to Adéyẹyè! Yé! Mo kú ọ! Yé! Yé! Ah! Ẹ gbà mí o! Yé! Adéyẹyè! Adéyẹyè! Talk to me, please. Talk to me. Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Yé! Yé! Yé!
Ayé tó tó. Ayé, ayé àkàmàrà. Àti wáyé òṣòro, àti gbáyé ní nǹkan. Ayé, ayé tó tó. Àìrìn jìnnà láìra bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Mo rìnrìnrìn, mo rí bí wọ́n ti fa abẹ́rẹ́ gúnyán. Èmi rìn jìnnà, mo rí bí wọ́n ti fodò ìbílẹ̀ jẹ́ o.
Àtàrí àjànàkú ni kì í ṣẹ̀rù ọmọdé. Ayé, ayé tótó, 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 ayé